Orin àgbọ̀ ọ̀gbọ́ tán. Ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlìyámọ̀ TV rédíò Abẹ́òkúta láti ń ròyìn látẹnu Ọládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó inú rẹ̀. Ààrẹ Tinubu yan àwọn alámòjútó fún àjọ NBC, àjọ NOA, NTA àti àwọn tó kù. Ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà ti mú ọjọ́ Ajé tó ń bọ̀ yìí láti máa gbẹ́jọ́ Àtíkù ní títakò ààrẹ Tinubu. Lẹ́ka àròyìn okòwò, iléeṣẹ́ elépo nílẹ̀ Nàìjíríà NNPC ṣàlàyé pé epo wà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀ yanturu. Lẹ́ka àròyìn ilẹ̀ òkèrè, ilẹ̀ Amẹ́ríkà kìlọ̀ fún àwọn ọmọ rẹ̀ tí wọ́n wà lágbàáyé pé kí wọ́n dẹ́kun láti máa rìn kiri kí wọ́n má bàa kọlù wọ́n níbi tí oníkálukú wọn wà. Lẹ́ka ìròyìn aré ìdárayá, Newcastle ń gbìyànjú láti fojú Victor Boniface mọ́ra. Láìpẹ́ láì jìnnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ̀ wá. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe ìyànsípò Charles Ebuebu gẹ́gẹ́ bí alámòjútó gbogbogbò fún àjọ tó ń rí sí ohun tó ní ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ Nàìjíríà yẹn National Broadcasting Commission NBC. Nínú àtẹ̀jáde lánàá láti ọwọ́ olùdámọ̀ràn ààrẹ nípa ọ̀rọ̀ ìròyìn yẹn Ajuri Ngelale, ó ṣàlàyé pé ààrẹ tún yan Salihu Abdulhamid Dembos gẹ́gẹ́ bí alábòójútó àgbà fún iléeṣẹ́ tẹlifíṣàn nílẹ̀ Nàìjíríà NTA. Ó yan Lanre Issa Onílù gẹ́gẹ́ bí gíwá fún àjọ tó ń la àwọn aráàlú lọ́yẹ̀ nílẹ̀ Nàìjíríà NOA, nígbà tí Lẹ́kan Fádọlápọ̀ jẹ́ alábòójútó fún àjọ tó rí sí ohun tó ní ṣe pẹ̀lú ìpolówó nílẹ̀ Nàìjíríà. Ààrẹ ṣe ìyànsípò Mohammed Bulama gẹ́gẹ́ bí gíwá iléeṣẹ́ rédíò Nàìjíríà, tó sì tún yan Jubrin Baba gẹ́gẹ́ bí alábòójútó iléeṣẹ́ òun àjọ tó ń ṣàgbẹnusọ fún àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ìyẹn Voice of Nigeria. Ààrẹ yan Ali Mohammed Ali gẹ́gẹ́ bí gíwá fún àjọ akóròyìnjọ nílẹ̀ Nàìjíríà NAN, nígbà tí Délé Ezugam wà nípò alábòójútó fún àjọ òun ìgbìmọ̀ àwọn oníròyìn nílẹ̀ Nàìjíríà yẹn Nigeria Press Council. Ẹ̀wẹ̀, ààrẹ Bọ́lá Tinubu ti yan Ọlásùpọ̀ Olùsì gẹ́gẹ́ bí alábòójútó fún ilé ìfowópamọ́ tó ń ṣàtìlẹ́yìn fún àwọn iléeṣẹ́ òun ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà yẹn Bank of Industry. Olùdámọ̀ràn ààrẹ nípa ìròyìn òun ìpolongo Ajuri Ngelale ló fọ̀rọ̀ náà léde lánàá. Ó ṣàlàyé pé Tinubu tún yan Olùsì sípò lẹ́yìn tí gíwá tẹ́lẹ̀ fún ilé ìfowópamọ́ náà ṣe ìfìnnúfẹ́dọ̀ kíkọ̀wé fiṣẹ́ sílẹ̀ ìyẹn olóyè Olúkáyọ̀dé Pìtàn. Olùsì tó jẹ́ onímọ̀ nípa ètò ọrọ̀ ajé òun okòwò nílé ìfowópamọ́ àgbáyé, ó ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn fún alákòóso ètò ọrọ̀ ajé àti fún alákòóso ètò ìṣúná láàrin ọdún 2011 sọdún 2015. Lọ́jọ́ Ajé tó ń bọ̀ yìí, ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà yóò máa tẹ́wọ́ gba ìwé ìpẹ̀jọ́ tí ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP pè ìyẹn Àtíkù Abubakar ní bó ṣe ń tako kíkéde ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ léyìí tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún yìí. Ilé-ẹjọ́ náà tún kàn sáwọn tí ọ̀rọ̀ kàn lánàá pé Ọjọ́ Ajé ni ìgbẹ́jọ́ náà yóò máa wáyé. Nínú ìwé ẹ̀sùn tó jẹ́ oríṣi ẹ̀sùn 25, olùpẹ̀jọ́ náà jẹ́ kó di mọ̀ pé ìgbìmọ̀ tó ń gba awuyewuye tó jẹyọ lẹ́yìn ìbò ààrẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe nínú iṣẹ́ ìwádìí wọn tó sì ṣokùnfà àwọn àkùdé nínú ètò ìdájọ́ tí wọ́n ṣe. Nínú ìwé ìpẹ̀jọ́, Àtíkù ó sọ fún ilé ẹjọ́ gíga jùlọ pé kó fún òun láǹfààní láti tẹ́ pẹpẹ àwọn ẹ̀sùn mìíràn tako ààrẹ Bọ́lá Tinubu nípa ayédèrú ìwé ẹ̀rí rẹ̀ tó fi mọ́ àwọn ìwé tó yí lọ́lọ́kan-ò-jọ̀kan. Nínú ìdáhùn ààrẹ Tinubu sí ìpẹ̀jọ́ yìí, ó ṣàlàyé pé kí ilé ẹjọ́ yí ìpẹ̀jọ́ náà dànù nítorí ó jẹ́ eléyìí tí kò gbéwọ̀n. Alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ Nàìjíríà yẹ Olúbùnmi Túnjí Òjó ti ṣàlàyé ọ̀rọ̀ pé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà yóò san owó ìtanràn tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 500 náírà léyìí tó yẹ kí àwọn ẹlẹ́wọ̀n 4,000 san káàkiri àwọn ọgbà ẹ̀wọ̀n tó wà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lójúnà láti lè tú wọn sílẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò kan nílé iṣẹ́ móhùnmáwòrán kan lánàá, ó jẹ́ kó di mọ̀ pé iléeṣẹ́ náà ṣe àwọn àkójọpọ̀ àwọn owó yìí pẹ̀lú àǹfààní òun àtìlẹ́yìn láti ọwọ́ àwọn ẹ̀ka aládàáni gbogbo. Túnjí Òjó fìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ rẹ̀ ti ń ṣiṣẹ́ pẹ̀lú àjọṣepọ̀ atọ́nisọ́nà àgbà nípa ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà yẹn Lateef Fagbemi láti lè tú ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́wọ̀n sílẹ̀ sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde lánàá pé afárá kẹta ti ìgboro Èkó yóò wà ní títìpa láti ọ̀la ọjọ́ 21 oṣù tí a wà yìí sí ọjọ́ Àìkú ìyẹn ọjọ́ 22 fún àwọn àtúnṣe tó yẹ lórí afárá ọ̀hún. Alábòójútó nílé iṣẹ́ òde nílẹ̀ Nàìjíríà lẹ́kùn ti ìpínlẹ̀ Èkó ìyẹn onímọ̀ ẹ̀rọ OI Kẹ́sà léyìí tó fọ̀rọ̀ náà dédé lánàá rọ àwọn ọlọ́kọ̀ pé kí wọ́n ṣe àmúlò àwọn ọ̀nà mìíràn fún àwọn àkókò léyìí tí iṣẹ́ náà yóò máa wáyé. Ṣáájú ni àwọn ọlọ́kọ̀ ti ń fi àìdùnnú wọn hàn lórí ipò tó burú jù lọ tí ọ̀nà náà wà tí wọ́n ń kojú níbi wọ́n ṣe ń lọ tí wọ́n ń bọ̀. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlèyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Ìròyìn okòòwò, ìròyìn ilẹ̀ òkèrè àti ìròyìn aré ìdárayá la ó máa kà sí etí ìgbọ́ báyìí. Lẹ́ka ìròyìn okòòwò, iléeṣẹ́ elépo bẹtiró nílẹ̀ Nàìjíríà NNPC ti jẹ́ kó di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ní epo lámù tó lè tó wa fún odidi oṣù kan gbáko. Nínú àtẹ̀jáde lánàá, iléeṣẹ́ elépo tó jẹ́ alágbàtà lábẹ́ NNPC ṣàlàyé pé títò láwọn ilé epo tó wà nígboro Èkó àti àwọn apá ibìkan nílẹ̀ Nàìjíríà. Ó ṣàlàyé pé nǹkan yìí rí bẹ́ẹ̀ látàrí ẹ̀dínkù tó dé bá ibi tí ó yẹ kí wọ́n máa kó epo pamọ́ sí ní Àpápá, pẹ̀lú àfikún pé àtúnṣe ti ń bá àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ló kìlọ̀ fún àwọn ọlọ́kọ̀ pé kí wọ́n má ṣe ní lọ́kàn láti máa ra epo pamọ́ pẹ̀lú ọ̀rọ̀ pé lọ́jọ́ díẹ̀ sí àsìkò yìí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò padà bọ̀ sípò. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti kìlọ̀ fún àwọn ọmọ rẹ̀ tí wọ́n wà káàkiri lágbàáyé pé kí wọ́n ṣọ́ra láti sọ pé àwọn yóò máa rin ìrìn àjò káàkiri. Lánàá nílé iṣẹ́ lánàá ní ilẹ̀ Amẹ́ríkà fọ̀rọ̀ náà léde. Ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ló wáyé látàrí wàhálà tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Israel tó ń ti Hamas. Àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè Russia, orílẹ̀-èdè China, orílẹ̀-èdè North Korea, Israel àti orílẹ̀-èdè Lebanon ni wọ́n ti ń sọ̀rọ̀ ìkìlọ̀ lóríṣiríṣi nípa ìrìn àjò. Bákan náà tún ní ilẹ̀ Amẹ́ríkà náà sọ fún àwọn ọmọ rẹ̀ tó wà láwọn orílẹ̀-èdè náà pé kí wọ́n fi àwọn ìlú wọ̀nyí sílẹ̀. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ Newcastle náà ti wà nínú ìdíje láti kọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ọmọ ilẹ̀ Nàìjíríà tó jẹ́ gbajúmọ̀ lágbàáyé yẹn Victor Boniface látàrí ohun málegbàgbé Tó fi bẹ̀rẹ̀ ìdíje sáà ọdún 2022 sọdún 2023. Ẹni ọdún 18 náà lójú wà lára rẹ̀ ní sáà yìí ní Bundesliga, ní bó ṣe ní àmì ayò 7 nínú ìdíje 7. Boniface darapọ̀ mọ́ Bayer Leverkusen pẹ̀lú mílíọ̀nù 20 owó euro láti inú Royal Union St. Gilloise nínú àkókò tó ṣí sílẹ̀ gbẹ̀yìn. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé tó ti ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlèyámú TV rédíò nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Tinubu yan àwọn alámòjútó fún àjọ NBC, àjọ NOA tó ń ti NTA àti àwọn àjọ tó kù. Ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà ti mú ọjọ́ Ajé tó ń bọ̀ yìí láti máa gbẹ́jọ́ léyìí tí Àtíkù ń pè tako ààrẹ Tinubu. Lẹ́ka àròyìn okòwò ní a ti mú wá pé iléeṣẹ́ elépo nílẹ̀ Nàìjíríà yẹn NNPC ṣàlàyé pé epo wà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lò. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Amẹ́ríkà kìlọ̀ fún àwọn ọmọ rẹ̀ tó wà lágbàáyé pé kí wọ́n dẹ́kun láti máa rìn kiri, kí wọ́n má bàa kọlù wọ́n níbikíbi tí oníkálukú wọn wà. Lẹ́ka eré ìdárayá, Newcastle ń gbìyànjú láti fojú Victor Boniface mọ́ra. Èmi Ọládòkè Adéolú náà ni mo ṣe àwọn àkójọpọ̀ ìròyìn wọ̀nyí tí mo sì mú wá sí etí ìgbọ́ wa. A kó ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀. Ẹ ṣeun ṣeun, ẹ máa yáṣẹ́ o.